Bá lówó mi ní fi ṣahun. Ẹlẹ́sẹ̀ ìjàpá ó láhùn.
Tó bá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn kọ́kọ́ ń wò wá, ẹ bá wa tẹ subscribe button sójú ẹ̀. Portable Ọmọlálọ́mí Òkìkíọlá ó lẹ̀ ń wò lójú ìwòran yín yìí tí àwọn CCG yẹn, Celestial Church of Christ, tí wọ́n ń ṣe deliverance fún. Deliverance mélòó òun náà ní Portable yóò wá ti ṣe? Gbogbo ẹni máa sọ fún alẹ́ nìyí. Portable ti ṣe deliverance tó kéré tán, ó ti tó 10 àbí 8 tí mi ò bá ní ṣí, tó ti ṣe ìràpadà, èyí tó ti ṣàwọlé ayé, tó ti bẹ àwọn ènìyàn. Wọ́n sì fi gbogbo ẹ̀ hàn wá lẹ́yọ kọ̀ọ̀kan láwọn ìràpadà tí Portable ti ṣe. Ẹ̀já kọ́kọ́ wo eléyìí ná, tó ní ẹ̀mí búburú inú òun o kò ti jáde. Ẹ̀túnjá wo eléyìí níbi tí wọ́n ti ń deliver Portable kúrò nínú ẹ̀mí ìsọkúsọ àti àwọn ogun tó ń bàjá tá a lè pè ní ogun àtiléwá. Ẹ̀já wo eléyìí, ẹ rí emotion tí Portable tó fi sí ọ̀rọ̀ ara rẹ̀ láti bọ́ lọ́wọ́ ogun tó ń jà á, àwọn ogun táwọn èèyàn fi ń jà á àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀. Ẹ̀já wò ó. Ẹ̀rí báyìí, ẹ tún já wo ibi tí Portable ti ń fi Fanta ṣe ìràpadà. Portable gbàgbọ́ pé ilé ayé yìí kò gbàgbẹ́rẹ́, bẹ́ẹ̀ sì ni kò ṣeé dúró wò. Láti kékeré ni Portable ti rí i pé ilé ayé yìí àfi kéèyàn dira ń bẹ̀, débi kó tiẹ̀ sọ́nbì kan pé mẹ́ta lọ̀kan lòun o, òun onígbàgbọ́ lòun, mùsùlùmí lòun, òun sì tún jẹ́ babaláwo. Ẹ já wo ibi tó ti fi Fanta ṣèràpadà, màá tún gbé ń débẹ̀ kẹ́ tún lọ wo kinní kan. Ìdí ẹ̀ ni Yorùbá fi máa ń sọ pé ibi téèyàn bá rìn dé, ibẹ̀ náà ni ó rí mọ́ o. Ẹ̀rí Portable báyìí, Fanta ló tún fi ń ṣe ìràpadà. Ẹ̀rí òun ló ń tú sínú omi òun. Ó túmọ̀ sí pé babaláwo ẹ̀ ní pé kó tú díẹ̀ sínú omi ń bẹ̀, eyín ló fi ń já eléyìí. Ẹ̀rí báyìí, eyín ló fi ń já òun. Ọṣẹ tí ó fi wẹ̀ òní ń bẹ lọ́wọ́ ẹ̀ pẹ̀lú kànkàn Fanta òun. Ẹ̀rí báyìí, Fanta òun ló fi ń wẹ̀ yìí pẹ̀lú omi díẹ̀ nínú odò tí ń sàn. Ẹ o, agbára kan náà ló wá débẹ̀. Bẹ́ẹ̀ mo fi sọ fún wa pé ibi tí èèyàn bá rìn dé, ibẹ̀ lónítọ̀hún ó rí mọ̀. Ẹ̀rí báyìí, Fanta ló ń tú sórí òun. Nínú gbogbo ìtàn àbí oògùn ṣíṣe ńlẹ̀ Yorùbá, ẹ o, èyí tó jẹ mọ́ Fanta yìí kò tí ì pọ̀ tó bẹ́ẹ̀. Odò tí ń sàn lọ lélẹ́yìí ló fi ń sọ pé kán wẹ kú lọ o, kán wẹ àrùn lọ, kán wẹ gbogbo ìbànújẹ́ ayé òun lọ o, kọ́mọdé ó máa fẹ́ òun, kágbàlagbà ó máa fẹ́ òun. Òun náà lẹ́ ń wò lójú ìwòran yín yìí. Ìyọ̀n bẹ́ẹ̀. Mo ní wọ́n fi hàn wá nípa bó ṣe fi alábàáhùn ṣèràpadà tó ń sọ fáwọn èèyàn pé ikú yà lórí òwò òun ò kú mọ́ o, wípé ẹ o, tí òun bá sì lówó lọ́wọ́ òun ò ní ya òun. Tó túmọ̀ sí pé tí ìyá Esabod bá sọ pé oògùn owó òní Portable ṣe, ìyá yìí ò fẹ́ẹ́ ṣàṣọjú débi pé ìyá yìí sọ pé ìyá ẹ̀ gan ló fi ṣe oògùn owó. Ńgbà Portable náà máa dá lóhùn náà sọ pé ẹ o, ohun òṣògùn owó ṣùgbọ́n súnlẹ̀ òun lòún ṣe. Ara àràpadà tó ṣe nọ́ngbà yẹn náà lélẹ́yìí wípé kóun kú nípò àìní, kóun dẹni tó ní. Ara àràpadà tó ṣe ń gbà náà ni wọ́n sì fi hàn wá bó ṣe jẹ́. Ẹja tún lọ wọlé yìí náà.
Àgbòrákòrò ń tìgbín.
Àgbòrákòrò ń tarun.
Àgbòrákòrò ń tarun.
Ẹ̀ẹ́dọ̀ kì í kú.
Ẹ̀dọ̀ kì í kú.
Ẹ̀dọ̀ kì í rùn.
Ẹ̀dọ̀ kì í rùn.
Ojú ẹ̀dọ̀ kì í fọ́.
Ojú ẹ̀dọ̀ kì í fọ́.
Ọwọ́ ẹ̀dọ̀ kì í rọ.
Ọwọ́ ẹ̀dọ̀ kì í rọ.
Kápò oṣó má kà mí.
Kápò oṣó má kà mí.
Kápá àjẹ́ má kà mí.
Kápá àjẹ́ má kà mí.
Kí má kú lọ́mọdé.
Kí má kú lọ́mọdé.
Kí n dàgbà kí n dògbó.
Kí n dàgbà kí n dògbó.
Mo ra ìkú lénìí.
Mo ra ìkú lénìí.
Mo ra ìkú lénìí.
Mo ra ìkú lénìí.
Ikú tó yáwọ́ kó má pa mí.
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 Kí n dàgbà kí n dògbó.
Kí n dàgbà kí n dògbó.
Àgbàgbà rákòrò ń tarun.
Rákòrò ní táwọn.
Àdàgbà.
Àdàgbà.
Rákòrò.
Àdàgbà rákòrò ní táwọn.
Àdàgbà rákòrò ti gbìn.
Àdàgbà rákòrò ní tìgbín.
Ogbó mi dogbó ẹ̀húrù.
Ogbó mi dogbó ẹ̀wúrù.
Ogbó mi dogbó ẹ̀húrù.
Ogbó mi dogbó ẹ̀wúrù.
Ojú ẹ̀dọ̀ kì í fọ́.
Ojú ẹ̀nà kì í fọ́.
Ọwọ́ ẹ̀dọ̀ kì í rọ.
Ọwọ́ ẹ̀dọ̀ kì í rọ.
Kókó ẹ̀dọ̀ kì í kú.
Okó ẹ̀dọ̀ kì í kú.
Kókó mi má kú.
Kókó mi má kú.
Kí n má kú lọ́mọdé.
Kí má kú lọ́mọdé.
Ó ti rí, ó ti ṣe bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Kíkan ní ẹ̀.
Ọlọ́run sẹ́, mo ti padà dàgbà, mo ti dògbó. Ọlọ́run sẹ́, ó ti lọ bẹ́ẹ̀ o, ikú ti lọ, ó ti bá tiẹ̀ lọ, kó gbówó wọlé. Owó ni kó máa gbé wá. Bá lówó mi ní fi ṣahun. Ọlọ́run sẹ́, ìjàpá ó láhùn, bá lówó mi ní fi.
Àwọn ṣọ́ọ̀ṣì wa mú àwọn apànìyàn wá bá mi jà. Èmi ọmọ Ọlọ́run, I'm the chosen one, God sent, number one, ọba tóbi, ọba, ọba yẹ, ọba díẹ̀, ọba everywhere. Òun ló pè ní Ọbàtálá, Ọbàtálá, ọba lú ayé, ọba yẹ, ọba díẹ̀, ọba everywhere. Come, mẹ́ta lọ́kàn. You know wetin I show them? I show them say power dey, God dey, money dey, tó gbọ́, everything dey. Mẹ́ta lọ́kàn, pastor, aláwo and afa.
Ntọ́ wá dá wàhálà tó pọ̀ jù lẹ̀ ńbẹ̀ òun náà ni nígbà tí ìyá Esabod tó ń padà sọ fún Portable pé oògùn owó ló ṣe o. Portable náà wá jáde sí gbàgbà wálé à, ó wá sọ fún ìyá Esabod pé áwò tó ń bá sògùn owó ẹ̀yin náà báyìí báyìí ni. Ó sọ̀rọ̀ padà sí ìyá Esabod. Ìyá Esabod náà padà sọ tiẹ̀ sí i. Kí la fẹ́ fàyọ̀ ńbẹ̀ náà ni pé ìràpadà mélòó ni Portable fẹ́ ṣe? Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ìkànnì Portable ṣe o tó jẹ́ pé pósí ni wọ́n fi gbé wọlé. Ọmọdé òmò ògùn ó ń pè é lẹ́fọ̀ọ́ àjẹfáwo, òròmọdìyẹ ò màwòdì, ìyá ẹ̀ ló mà sá. Ẹ ò ṣó kan ni Portable ṣe tó jẹ́ pé pósí ni wọ́n fi gbé wọlé tó mọ̀ túmọ̀ ẹ̀ ńlẹ̀ Yorùbá. Ó túmọ̀ sí pé ẹ o ohun ò lè kú o, tàbí ká sọ pé ó túmọ̀ sí pé ohun ò kú mọ́. Bóyá ẹnìkan padà fi ikú lọ̀ ọ́, àbí ntí ìyá Esabod sọ tó sọ pé ó ṣẹ́só ni àbóṣògùn owó. Ẹlòmíà máa ṣẹ́só owó, ẹlòmíà máa ṣẹ́só orin. Ọ̀yá ń gbà tí ó wá débì kan wá ní pé ntú wàá ṣe ni pé àfi kó o kó sínú pósí kan fi pósí ọ̀hún gbé e wọlé. Ọ̀nà kan náà tún nu téèyàn fi ń ṣèràpadà ńlẹ̀ Yorùbá. Ẹ̀já wò ó bí wọ́n ṣe gbé Portable wọlé, bí ó ṣe wà nínú pósí yẹn, casket náà fi gbé wọlé tó sì bẹ̀rẹ̀ orin kíkọ. Ìràpadà kan náà nìyún. Ẹ̀já tún wò lóhùn, ẹ̀já tún wò yún náà bó ṣe rí.
Amáráyọ̀ ló jẹ́ ká máa sọ̀rọ̀ bí. Gbà fún múrí ní gbà fún gbàdá, ohun tí mo bá sọ ní báyé máa gbà. Ẹ̀yin bá ń sìn mí. Mo ní bọ́rí mi ní kí n bọ́ bá kí n bọ́ ajé lọ́nà mi lè là. Ojú ọwọ́ ló máa ń dínà mọ́ wọn dín mọ́ mẹ́yìn ọwọ́. Ó ti lọ bẹ́ẹ̀, ọ̀ lè dínà bá wa o. Bóyá náà ẹ bá lè.
Ògbó àti ààrẹ mọ̀ ẹ̀yà tó mọ̀ gbẹ̀gbẹ̀ lọ́la kó lọ́la owó, kó lọ́la ọmọ, kó lọ́la àlàáfíà, ẹ̀mí gígùn lórí gbogbo bẹ́ẹ̀ ni kó ṣe rí o.
Ọlọ́run ṣáà kí ni máa fàájà, kí ni máa gbó fà, mo tún ti fẹ́ fàájà. Àyín fáǹsì ni àwa máa rí 2025.
Sọ.
Ọlọ́run ṣe ajé.
Ajé rè o.
Bí ìfàjẹ́ olókun. Àwọn fàájì ẹ̀ lọ́dún bí ìfàjẹ́. Kí ni máa ẹ wá ajé o, ẹ wò mí, ẹ wá ajé o. Ẹ wò mí, ẹ wo owó.
Kó rajé náà, kó rajé lò.
Àṣẹ.
Kájé ó jókòó tiẹ̀.
Àṣẹ.
Kájé ó bá ẹ ná.
Àṣẹ.
Kó làlùyọ.
Àṣẹ.
Gbogbo tí wọ́n fi owó ṣe láyé, kó bá wọn fowó ṣe.
Àṣẹ.
Ayé máa ń fowó kọ́lé ni, kó rówó kọ́lé.
Àṣẹ.
Ayé máa ń fowó ra mọ́tò, kó rówó ra mọ́tò.
Àṣẹ.
Ayé máa ń fowó lògbà ẹni, kó rí owó lògbà tiẹ̀ lóde ayé. Bẹ́ẹ̀ ni kò ṣe rí o.
Ajé
Gbogbo ẹni bá ń bínú ẹ, kájé ó jìnnà sẹ́ni náà. Bẹ́ẹ̀ ni kò ṣe rí o.
Sọnù dànù, mo lè rò pé bóyá kí n gbé sẹ́gbẹ̀ẹ́ kọ́lé ajé
Bẹ́ẹ̀ ni kò ṣe rí o.
Ajére o.
Ajé lẹ́wọ̀ kò sókò ọ̀fẹ́ lọ́dọ̀ babaláwo. Ẹ má jẹ́ kó máa gbá yín mọ́. Ẹ wo ibi tí mo ti wá ṣoògùn. Ọ̀dọ̀ gbé fága olúwawo onímọ́tò, babaláwo tó ní mọ́tò, bó bá gbọ́ṣẹ́ fún ẹ, wàá ra mọ́tò. Òun nìyẹn o. Má lọ gbẹ́sẹ̀ lọ́wọ́ àparò o. Má jẹ́ ká parò dáfá fún ẹ o. Ìyẹn ọ̀tọ̀. Wọ́n ní wọ́n fi kú wá mi, mo fi fúkú lóúnjẹ, ikú wá ṣèké. Ikú ní mi lè pa ẹ́ torí mò ń jẹ lábẹ́ rẹ̀. Ókè, kó o mẹ́ o. Yáyí ẹ, mo yáyí mi.
Nígbà míì, ìwà àwọn àfojúdi tí Portable ní arabi tó ti kọ rèé ṣe pé ọmọ kékeré bá ti gbìyànjú, tó bá ti wá ń tà ń pè nílé ayé, tó sì ti rí orí ilé ayé, pàápàá nípa àwọn tán jí alátìlẹyìn fún un, irú ẹni bẹ́ẹ̀, ẹ̀rù ẹnìkankan ò ní bà á. Lè ara tí ń bìyà Esabod nú gan leléyìí wípé àwò ọjọ́ òlòdélé ayé náà tó yẹ ṣe pé ẹnìkankan ò jọ ẹ́ lójú. O ti bú ìyá mi, ò bú bàbá mi, kódà ó tún bú mi lójú ara. Ẹjẹ́ á gbọ́.
Mi lójú mú ẹ̀ kó dóyà rẹ̀ tó fi lóṣogún owó ni. Bó bá máa dóyà rẹ̀ kó tó kú ni. Ó jọ máa bú àwọn àgbàlagbà tó lóbò kínní kankankan. Ọmọ rádaràda tó bú àgbàlagbà, ògbó arúgbó kò jọ ẹ́ lójú. Arúgbó lẹ́mìí sọ́bù pinyìnkìn. That boy, ẹ mọ̀ kó ní wọ́nrán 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 wérewère. Ọmọ torí ẹ̀ torí pẹlẹbẹ bí ewé mọ́ínmọ́ín. Ọmọ tí ò lọ́pọlọ. Ọmọ tí ò ọ̀rọ̀ rẹ̀ ò fògo fọ́lọ́run, tó mọ ibi tóun ti ń bọ̀, tí ó mọ hanwó fáwọn èèyàn bí àgbàdo. Ọmọ tí ó wà presentable, bó wọṣọ gan kò fi ìdí ẹ̀. Tó bá ibi tó bá ti yóò wọ slippers, búùtù ni ó kò sí. Ọmọ tálábọyún kan tó bá pàdé yóò lọ tún oorun sùn. Ọkọ lọ àbọ̀ tó yìn tó kò tẹ̀ tó lè gbàdúrà kó ń bí irú Portable yìí lọ́mọ. Ṣèbí èèyàn ní ọmọ kékeré tí ò tó wọ́n gba penalty wọlé. See how decent that boy is. Everything I say, God win, oh God win. Ẹ wo bí bọ̀bọ̀ yẹn ṣe rí, ta ló gbàdúrà? Èyí ìwà kò ní, èyí beauty kò ní. Ló máa tó ń jẹ́ kó dùn ẹni wò ìfẹ́ owó náà ni. Pé wọ́n nǹkan ara rẹ̀ ọ̀dá. Ìwọ tó bá lè gbàdúrà kó bírú ọmọ yẹn ní ọmọ. Àwọn tó ṣoríire nínú orin tó ń kọ yẹn, wọ́n pọ̀ gan. They are so decent. Bàdó ògùn tó rí èsì ẹ̀ is a decent man. That boy is so lousy and vulgar. I can't stand him. Ó ń ṣe bẹ́ẹ̀ tó ti fi ìyá rẹ̀ ṣògùn owó. Táǹjọ̀nù owó lé kiri. Kò wùwà normal. Kírú ẹ̀ máa sọ̀rọ̀ sí bàbá wòlíì ìṣẹ̀lẹ̀ yẹn. Olùṣọ́àgùtàn Dublin dé, kírú ẹ̀ máa sọ̀rọ̀ sí. Ọmọ òfò. Olùpẹ̀tẹ́mi àti bá fẹ́ ṣe kí ipò Portable ò lè mú mi ṣá. Wọ́n kí ọ̀rọ̀ bọ̀ ẹ́. Ọmọ rádaràda. Pẹ̀lú owó gbóná tó ń kó kiri. Owó gbóná. Kóredé Bello á dáa fún yín. Ìbéèyàn ní Kóredé Bello, ọmọ kékeré nìyà. Wọ́n ní tó bá múyàn nínú ìdọ̀tí, èèyàn máa ń fọra rẹ̀ mọ́ ni. Tó bá jẹ́ ẹ̀yẹ̀bí irú gan wo MC Olúmọ, Olúọmọ, ó ní kọ̀ǹdọ́tọ̀ ló ń tẹ́lẹ̀. Kọ̀ǹdọ́tọ̀ kì í fọ eyín tẹ́lẹ̀. Ìmọ̀ ń wọ súùtù ní ìsìn. Ó mọ̀ ràn rẹ̀ padà lọ léèwé. Ìmọ̀ tí ń jójó style tó ń jójú ní ìsìn. Kò jójó ọmọ gáréèjì mọ́. Ọmọ kọ́mọ ìkejì ajá tó ń hùwà bẹ́ẹ̀ ni pé oògùn owó tó ṣe ó máa kú tèmi tọ̀la. Bloody lactation seeker. Ìlú gan lówó tó ní gan tó ń po nílùú ṣáàṣù. Jẹ́ wo fọ́tò ìyá àti bàbá rẹ̀, ẹ mọ̀ ọ̀glì lè yín o, orí ẹ̀ fẹ̀, ẹnu ẹ̀ fẹ̀, gbogbo ẹ̀ fífẹ́ fífẹ́ yìí ni rí kan rí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò ní yẹ àwọn olẹ́gbẹ́ yàrá yá nígbà tájà ń jẹ lè gbẹ́ lọ́dọ̀ ẹ wá. Wọ́n ní kó o má lọ, òmú wòlíì àgbà yẹn, òmú bú. Kí ẹ rán mi létí orúkọ wòlíì àgbà ṣe Dublin bíbá yìí kí tẹ̀ lórúkọ ẹ̀ ní òun jẹ́ náà. Òmú bú. Wọ́n mú òṣì tó lóbìnrin lọ́ọ̀dẹ̀.
Wọ́n mú òfò. Wọ́n mọ̀ pé lálá tó bá lọ sókè ilẹ̀ ló ń bọ̀. Kò sẹ́ni tó lè rò. Ọmọ kọ́mọ ìkejì ajá. Wọ́n bá ṣoore fún báyìí, ó bá yín jà kan yìí. Ọmọ tẹ́gùn já tẹ́pẹ́ ń já. Àwọn tó gbé ẹ dìde ó bó wọn láàsì wọn. Kò sí bó o bá lówó láyé tó o bá ti fi ìtẹríba sí ẹ tí o máa ṣubú lásì ní Portable. Ṣé orin ló ń kọ? Òun fọgbọ́n ṣépè fáwọn èèyàn kan máa ní wàhálà. Goshen Parish ti ní wàhálà ti dé bá gbogbo àwọn ọmọ ìjọ bẹ̀. Ẹ jẹ́ tètè kó lórí parish yẹn. Ó ti pàṣẹ wàhálà fún yín, ó di dandan kẹ́ ẹ rí wàhálà. Mo bí iná àti kú tiẹ̀ tí ẹ̀ ní dá. Ẹ Prophet Tibetan, ẹrù tí ẹ gbà ẹ kò dẹ̀ yẹ gbogbo ọ̀rẹ́ ò dẹ̀ yé mi. Portable bẹ́ẹ̀ náà lọ̀rẹ́ ò rú mi lójú, mú ẹ kó dóyà rẹ tó fi lóṣogún owó ni. Bó bá máa dóyà rẹ kó tó kú ni. Ó jọ máa bọ́ àwọn àgbàlagbà lóbò kínní kankankan, ọmọ rádaràda tó bọ́ àgbàlagbà ògbó arúgbó kò dúró ẹ lójú àrùtọ̀ lẹ́mìí tó bò pinyìnkìn. O ti mọ̀ bóbó arúgbó ṣe ń rí, bó lè ṣe mọ̀ pé bò mí pinyìnkìn, ọmọ òfò. Ayédojúrí náà ní kírú ẹ̀ mọ́ fáwọn obìnrin gidi. Ìwọ ní àwọn òkè bá mi sọ́wọ́n tó ń raṣọ fẹ́ kọ́ yé máa ra oversize fún ẹ náà. Ṣé òkè tó ń raṣọ dàgbà dàgbà bá tó ń wọṣọ bíi ìgbà tó ń bá ra sandal kọ̀tínà fún wa ní kékeré tó ń kó pépà newspaper sí níwájú ká lè dàgbà bá kò jẹ́ ká aṣọ òfin ìtẹ́ ó lẹ́kọ̀ọ́ rárá. Ọmọ rádaràdà ìkejì ajá oníbẹ̀lẹ́nu bíi tẹ́yẹ, ọmọ òṣì opportunist.
Hello, mummy Esabod, àbí kí ló ń pè yín? I go by name Portable ọmọ Lálọ́mí. Èmi ní kí ni máa fàájà ọmọ àjẹ́ ọ̀run. Èmi ní Késàrì, ṣé ń gbọ́? Kò sọ bá ń Ṣàngó, Késàrì ló wà ń bẹ̀. Ẹ na, even though you go to Sele, you cannot become a celebrity. Ó hard gan. Olúwa ní Ṣọlá. Mummy Esabod, gbogbo ibùkún ẹ tó bó jẹun online. Ẹ nà ẹ okay now, ẹ nírú mi. Lẹ ṣe ń sọ pé mo ṣògùn owó. E no go better for you. Even tó bá ra gbá fún yín, you no go gain from am. You carry my matter for head, you think say you go sell. Even you sell, you no go gain. Madam, you say I do ritual, na so I hear they say you say I do ritual. So come out, make you come tell people say evidence pé mo ṣe ẹni tẹ́sù bá fún ẹ. No, gbàgbé, ṣùgbọ́n ti gbà fọlọ́run ló ń gbọ́. Àwọn ò gbà lọ́wọ́ èṣù, tó gbọ́ ọwọ́ Ọlọ́run làwa ti gbà. Grace ni is not disgrace. Grace wey no dey disgrace. Ọlọ́run mo ń bẹ lọ́run owó tó yẹ pé màmá sọ pé mo.
O ní manners at all. You just an idiot. Idiot ní motherfucker. O ní láti bá gbogbo àwọn tó sórí mi tiẹ̀ máa ń di gbogbo àwọn manager ṣó yẹ mi máa ń di gbogbo àwọn manager tó dé bá ṣiṣẹ́ sórí ẹni tó kọ́kọ́ gbé ẹ jáde kò gbá gidi. I don't know him and I don't fucking want to know him. O ní láti lọ bá kó ṣàdúrà fún torí owó ẹ̀ lóná. At the end of the day, kò parọ́ mọ́ ni. Ṣé gbogbo àwọn manager tó máa kọ́kọ́ gbéyàn dé limelight, of course, ṣé gbogbo wọn kọ́ ló máa di bí tán ti ṣe kọ́ wọ́n ti ń jẹ ni? Kí ni dérú ẹni tó ń kó nílùú? Ṣé wọ́n ọmọ kékeré tó ti wọ 30, ọmọ yẹn tó ti bímọ fún ẹ, ìwọ ń tó kó jèmí tó bò jẹ? Kí ni nǹkan tó tún sọ ń bí? Olórí burúkú ni ìwọ sọ pé mò ń wíṣọ ọmọ yẹn ní báàdì báàdì kọ. Ìmọ̀ràn ni. Mo ti block ẹ, ò lè gbọ́ mi mọ́nà. Mo ti block ẹ. Ìmọ̀ràn ni. Tó bá di pé wọ́n sọ pé Ọlálọ́mí kú nísìnyí, èyí lẹ́mọ̀ máa kọ rest in peace sísẹ̀ kẹ́ tètè caution ẹ̀, kẹ́ tètè caution ẹ̀. Tó bá yẹ pé n tó mu ò bá lára mu, bóyá Colorado tó mu kó lọ stop ẹ̀. Àwọn wò ríran láti bí ọdún 2 tó ti break line ni wọ́n ràn wọ́n ló ń ṣe ọ̀dọ́ ẹ̀kọ́ díẹ̀ lọ gbàgbára lọ́wọ́ èṣù kó lọ dá èṣù padà. Ó ní mo bímọ tèmi, ṣé ó gbà ó mọ̀ pa gàn ní mí ni? Tèmi Lizzy sọ pé àwọn ọmọ òun ti kú ẹ́ ṣó gbà pé Lizzy sọ pé mi ò lọ́mọ láyé ni. Ìjà ìdùn, ìjà ìdùn. Ẹ mọ̀ pé wèrè méjì tí wèrè méjì bá jà, ayé ó wò wá. Wèrè olórin àti wèrè blogger ni. Kí ni nǹkan tó post? Ọmọ iye ọdún tí Vanguard ti wà ní Vanguard ti wà kan tó bí baba ńlá kú baba ńlá kú mi. Àmọ́ blog ọmọ kékeré orí pàgbàyà Vanguard. Ọmọ ọjọ́ tí The Nation ti wà ní. Kí ni àgbàyà ní ṣe? Kí ni àgbàyà ní ṣe nínú ìpè àwọn advice wípé tó bá gbàgbára lọ́wọ́ Sátánì? Nítorí you don't behave normal, you are not normal, you are under an influence of a satanic power.
You are not normal. You are not normal. Ìwọ ọmọ tó sọ pé ó sọ sórí ààrẹ, olóòjìyà, olóòjìyà, olóòsùn abẹ́ bíríìjì. Ṣebí ọmọ àtàpátá dìde máa ń behave well ni. Ok, kátà sọ pé Ọlọ́run gan ló gbé ẹ débi tó wẹ. Ìwọ ni wọ́n ràn wọ́n ràn wọ́n ràn wọ́n ràn. Ìwọ ìní wọ́n máa kánkọ̀ọ̀fù tí wọ́n gbé lọ Abẹ́òkúta lẹ́nu tó máa gbá kánkọ̀ọ̀fù sí lọ́la. Bí èèyàn kan bá súnmọ́ ẹ, ó máa bá a jà. Ó penetrate sórí ọ̀dọ̀ Cubana. Wọ́n fẹ́ ṣe ambassador Odogua wà tó yá oníwọ̀n náà lọ gbójú ogun àjáde. Ṣé òun mísì gbómọ́ sí ẹ ni? Wèrè onígbó tó wà gbé wèrè onísìgá, kí ló kàn pẹ̀lú bòmí dáná? Ó dàbẹ̀ ni pé wọ́n tún ti fún ẹ babaláwo ẹni pé kó wóró ẹ arúgbó tó fẹ́ dó ẹ. Ó ní àwọn ọmọ mi ń ṣaṣẹ́wó, ètò ń jalè ń jalè, kò má ta mi mo bá yé wọn jẹ́ débẹ̀ filẹ̀ kò má ta. Àdígbèsí ayé ẹ̀ yìí ò bá pọ́blíkì. Ó ní kí láwọn èèyàn fẹ́ lálọ́ ní ọwọ́ mi gbọ́. Portable, inspiration wo ló ní? Ọmọ orí kan, ìwọ ọmọ orí kan tó release tí gọ́ọ̀mẹ̀ntì tó ṣiṣẹ́ tó ní orin yẹn ò lè release ẹ̀ because wọ́n ní pé ò wá inspirational. Tó bá yà, wọ́n ṣe máa ban gbogbo orin yẹn, wọ́n ṣe máa ban gbogbo orin yẹn all over the world. Gbé igbó tiẹ̀ mọ̀ nǹkan wọn náà, mo gbó tiẹ̀ lọ́wọ́, èmi náà mo sì ga tèmi lọ́wọ́. Àní wèrè onígbó pàdé wèrè olórin ẹ kírú ọmọ adarúkọ ẹ òun sọ̀rọ̀ inspiration jọ wo gbogbo olórin tó wà ní Nàìjíríà ká tó wá lọ all over the world. Olórí burúkú wo ló ń ṣe bíi tiẹ̀? Bẹ́ẹ̀ yẹn bá sì play orin Da Green lẹ́nìí, ó sì ní common sense. Inspiration wo ló ń bẹ lára ẹ? Ọmọ òfò onídòdó kọ́rú ọ̀wọ̀nrán báyìí. Ó mọ̀ pé mi náà mo bí ọlọ́mọ. Wọ́n ràn wọ̀nrán pàdé wọ́n ràn wọ̀nrán, wèrè pàdé wèrè, wèrè onígbó àti wèrè onísìgá. Ṣé ńgbà tí ìsìnwá lọ́mọ kankan tó dàbí tiẹ̀, mo dé ní mo ti àdọ́ tiẹ̀ yìí sì bá yé ẹ̀jẹ̀ náà ni bí mo ṣe àdọ́ tiẹ̀ nílé ìtayé rẹ̀ ṣe. Ó ní awo funfun ló ṣe, awo funfun lèmi ṣe. Ṣó yẹ ọlọ́pàá ògbómi orí fún èdè? Ó lè ṣe awo funfun kó máa tẹ́ kiri. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kan gbé ẹ lọ fún rehabilitation. You need a rehabilitation torí àǹjọ̀nù ló ń bá dá ẹ̀ ó dá padà. Awo funfun, awo rẹ̀lẹ̀, awo tí ń bá yànjà, awo tí ń fi mọ́tò, awo funfun ò lè wẹ̀ kó fi mọ́tò làṣídẹ́ǹtì bí ẹ̀ márùn-ún náà. Òǹjẹ́ wọ ọmọ kan tó tiẹ̀ bú, ọmọ kan tí mo fẹ́ràn náà, ọmọ olórin yẹn tó tiẹ̀ bú lẹ́nu jẹ́ mẹ́ta tó kọ "God dey na everything I say, God dey, God dey oh, God dey oh, God dey oh, I don win lottery, God dey." Ṣé orí kọ́mọ yẹn máa ṣe gàngàn tó jẹ́ pé gbogbo àwọn olórin tó bá níwájú, gbogbo wọn pátápátá ló ń bù? Ó wá dàbí ẹran tí wọ́n fún lóògùn yàgbẹ́. Èyí skin yẹn kò sówó lára ẹ̀, ó lè last, kì í ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ti ń tẹ ara wájú mẹ́yìn lẹ́yìn, bí ọmọ tó kọ "God dey" wo ṣe wà yẹn, orin ẹ̀ ó rí rhythm ẹ̀ ní, ó rí orin ẹ̀ ní tó wọn àti dìbàjì ṣe tó ṣe. Ìwọ tó ń ṣe gbáyà lẹ̀ àtẹ̀ṣe tó ní skin tó dáa, gbogbo ara ẹ̀ dàbí ẹ̀yìn bíi gbẹ̀yìn ìjàpá tọ́tọ́ ìsì tó pé gbogbo àwọn tó bá níwájú kò sí ẹni tó ti ta sí. Ọlọ́run ló kù ní ìsìn tó yẹ kó o ta sí. Ó dẹ̀ ti gbà pé ìwọ ń tà fáwọn èèyàn ni, ó ń ta orin ní ebi ò ta nǹkan kan. Òbó tèmi lèmi ń tà, as you said, òbó tèmi lòun lèmi mò ń fún wọn ládòdùn. Gbogbo eyín iwájú ẹ̀dẹ́ ń chọ̀ ni wọ́n ti nẹ́, kò sẹ́yìn kankan mọ́ lẹ́nu ẹ̀. Orí ẹ̀ burú bí eégún tó ń lé wéèrè. Orí ẹ̀ ó burú bí eégún tó ń lé wéèrè, tó jẹ́ pé gbogbo àwọn tó bá correct ẹ lórí social media, wàá hàn wọn kébé ló gan lè ra ẹ gan. Kí lọ́jọ́ orí ẹ gan tó ti bímọ bí ogún jọ, ọmọ òfò. Ó mà ga o, ó mà ga o. Gbèsè sórí ìgbésí ayé mi tó gbé wá yìí, ó kàn mí léwu, torí tí ẹrù akátá bá léwu, kì í ṣẹnu adìẹ yẹ ká ti gbọ́. Ṣé nítorí pé mo jàjà sọ fẹ́yìn ọmọlúwàbí lórí Facebook pé ókó tó ti dómi 50,000 ní láti Ṣàngó Òde, 50,000 gan, mo lo búwo, mo kà mí ìlè kà tán, ó pọ̀ burúkú burúkú. Kí lè yan Ọlọ́run fún mi ló bòfò tí n bá lè ta jẹun? Ìwọ tó fẹ́ fún láwọ̀ ọdún tó tún cancel ẹ̀, ìwọ tó fẹ́ fún láwọ̀ ọdún tó pé ìjà ló fi dá wọn lóhùn, wọ́n cancel ẹ̀. Ògo ò lógo. Olórin mélòó olóhùn fún owó? Olórin mélòó ló ń ṣe bẹ́ẹ̀ láàrin àwọn kánkọ́sì ní Nàìjíríà? Àwọn babaláku babaláku ẹ̀ tó lówó jù ẹ lọ, Two Face, D'banj, gbogbo wọn báyẹn, ṣé orí wọn kọ́ máa ṣe rádaràda òṣì? Àní public àwa ló ń serve wọ́n ló ní káwá jíjú ẹ. Mo lórin ẹ ò dùn, mi ò dẹ̀ nírú ẹ lọ́mọ, bó ti mo ti wá nírú ẹ lọ́mọ báyìí, mo ti adopt ẹ láti bá yí ẹ jẹ́.
Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ tó wà ń bẹ̀ náà ni pé àbẹ̀ bá wo Portable, kádàrà oníkálukú yàtọ̀ síra wọn. Portable ti lọ lé babaláwo rí, Ó lọlé oníṣègùn rí, ó gbégbá oṣó, ó gbégbá oṣó lẹ̀, ó gbé gbogbo ẹ̀ láti jẹ́ èèyàn. Ó sì jẹ́ èèyàn lóòótọ́ o, ṣùgbọ́n gbogbo nǹkan ló ní repercussion ti tiẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ó jẹ́ repercussion bú fún Portable o, torí pé Portable gbìyànjú. Tá a bá ní ọmọkùnrin gbìyànjú, Portable ó gbìyànjú. Ọmọ Aláṣẹ Media, ẹ máa gbọ́, ẹ máa ẹ bá wa ṣíà ẹ, ẹ̀jẹ̀ àpínkálẹ̀ o, kó délé kó dóko, ẹ̀jẹ̀ ọ̀dọ̀dọ̀ alára, ẹ̀jẹ̀ ọ̀dọ̀dọ̀ àjèrò, ẹ̀jẹ̀ ọ̀dọ̀dọ̀ wàràngún àga, ẹ̀jẹ̀ kọ́ dọ̀dọ̀ ọmọdé ilé, kọ́ dọ̀dọ̀ àgbàlagbà. Ẹ̀hún tí Portable ń pè ní ìràpadà, sí ìràpadà á níbí? Ṣá lè sọ pé tí Portable ń pè ní ìràpadà, sí ìràpadà ni? Àbá lè sọ pé tí Portable ń ṣe yìí, ǹjẹ́ a lè pè ń comedy? Àbá ká sọ pé, àbí ká kú sọ pé gbogbo àwọn tán láwọn ń ṣèràpadà fún yìí, pàápàá àwọn Kírísítẹ́nì àti Mùsùlùmí, tọ̀rọ̀ lọlé aláàfáà, ọlọlé ẹlẹ́bọ, ọlọlé onígbogbo ẹ̀, tí ká sọ pé comedy ni Portable ń ṣe ń bẹ̀ ni, àbí ká sọ pé content creator ni? Ọmọ Aláṣẹ Media, àlàbá yín tí ò níbejì rèé o. Ẹ o, ẹ̀jẹ̀ àpínkálé, ẹ̀jẹ̀ àṣìá ẹ̀. Tẹ́ ẹ̀ bá tí subscribe síbẹ̀, ẹ tẹ button subscribe button, ká sì lè máa ríra wa gbọ́ lọ́pọ̀ ọ̀gbà àti ní gbogbo ìgbà. A ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rè. Búburú kan ò ní ṣe yín, búburú kan ò ní ṣe mí. Ire o, ire kàbìtì.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti retí